Ṣe ni Ìgbòho ń rẹ́rìn-ín. Tá bá ń sọ fún yín, ẹ máa gbọ́. Ṣe rí mi ìmọ̀kan tó máa ń ṣe àwa ọmọ Yorùbá, tó jẹ́ pé tí èèyàn bá sọ nǹkan fún wa tó jẹ́ nǹkan tó lè ṣe wá láàánú, a kì í fẹ́ gbọ́ tí ẹni yẹn bá jára wa. Ṣùgbọ́n tó bá jára ta ló sọ, a máa gbà gbọ́. Àwọ kàwa ọmọ Yorùbá, a kì í mọ iye ara wa, a kì í mọ iye ara wa. Tí nǹkan Yorùbá tí yíwọ́, ẹ wo àtijọ́ ta ti ń pariwo fún yín wípé àwọn Fúlàní wọn kì í ṣe ọ̀rẹ́ wa, wọ́n ń ṣe ọ̀rẹ́ wa. Ọ̀tá ayé àtọ̀run Yorùbá ni Fúlàní jẹ́. Wọ́n ojoojúmọ́ dẹ̀ ni wọ́n fi ń ràn wá. Kódà ǹgbà tí Chief Sunday Igboho gbọ́ pé wọ́n rán emir kan ní ẹ̀wọ̀n gbére ní Kwara State, ìṣe ni bàbá kan rẹ́rìn. Gbogbo ẹ̀ náà ni màá play fún yín tẹ́ máa gbọ́. Ṣe ni bàbá rẹ́rìn because bàbá yìí ti sọ tipẹ́tipẹ́ bọ̀. Àwa ọmọ Yorùbá ajẹ́ẹ̀dá kan tó jẹ́ wípé a kì í gbára wa gbọ́. Ẹ lè believe pé the same thing tó ń ṣẹlẹ̀ ní Gángan, irú ẹ̀ náà ń ṣẹlẹ̀ ní Kwara State, but àwọn tó jẹ́ online speaker Kwara, kàkà kó pariwo yẹn síta, ìkọ́kọ́ nu ò sọ síta, wọ́n bò mọ́ra gẹ́gẹ́ bó ṣe ń ṣẹlẹ̀ ní ọdún. A ò mọ̀ nǹkan tó fà á tí wọ́n fi ń bò mọ́ra, torí gbogbo wa la gbọ́ ti Ìbàràpá nígbà tí bàbá mi Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, nígbà tí bàbá yìí lọ síbẹ̀, ìdí tí wọ́n ṣe lè bá Sẹ́ríkì Fúlàní jà ní Gángan, wọ́n sọ wọ́n nítorí pé connection ti pọ̀ jù fún kí wọ́n tó sọ A àti sọ Z, kó tó gbé lọ sí any station, IG àti pè ìyẹn inú ìyẹn níjọba tó kọjá. Àgbà pé yẹn wọn lè sọ, torí tó bá sọ, wàhálà máa ṣẹlẹ̀. Ó dẹ̀ dá kí wàhálà ṣẹlẹ̀ ju kó máa pa wá lẹ́yọ kọ̀ọ̀kan lọ. Now, ẹ wo Kwara State, Fúlàní ti dominate gbogbo gbogbo Ìlọrin. Ojoojúmọ́ dẹ̀ làwọn ń sọ fún àwọn ọmọ ìyá wa tó wà nílọrin wípé àwọn Fúlàní yìí, wọn ò kì í ṣe mùsùlùmí, wọ́n fi ẹ̀sìn bojú ni, wọ́n fi ẹ̀sìn wọ́n fi bojú ni. Ẹ̀rí kàn ń pa mí ni nígbà tí mo gbọ́ pé ilé ẹjọ́ rán pé ó rán Sẹ́ríkì Fúlàní pọ̀ wọn lẹ́wọ̀n gbére póun àtọmọ ẹ̀ kan. Ẹ̀yìn náà, ẹ wo orú nǹkan bẹ́ẹ̀ yẹn. Tó bá rán lẹ́wọ̀n gbére, kò jẹ́ tuntun wájú wa, torí àìmọye wọn tí wọ́n ti mú tó ẹ́ pàdé end of day náà tó máa ní gbá àwo tẹ́pọ̀ máa padà lọ fọ́ prison sóríṣiríṣi, gẹ́gẹ́ bí irú tó ṣẹlẹ̀ ní bóyá Ìbàdàn ní àbíbì kan tí wọ́n gbé sí prison, tí wọ́n dẹ̀ sọ pé wọ́n lọ fọ́ prison yẹn, bóyá Wákìlì lórúkọ àbí nǹkan kan. Dèní yìí, a ò gbọ́ kankan mọ́. Kò sí nǹkan tá a fẹ́ nílẹ̀ Yorùbá bí kò ń ṣe wípé kó ní kálukú kó lọ jórúkọ ìyá ẹ̀. Tá a bá sọ pé òkè kí justice máa ṣẹlẹ̀, mélòó ni ilẹ̀ Yorùbá fẹ́ rán lẹ́wọ̀n nínú wọn? Ta ló máa rán èèyàn ẹ̀ lẹ́wọ̀n tínú ẹ̀ díẹ̀ máa dùn? Ṣá máa ń ti prison dé ká ṣọ̀rẹ́ ni. Tá a bá rán Fúlàní 1 million lẹ́wọ̀n, ṣe rò pé náà àwọn Fúlàní àmàdùn ni? Wọn ò dẹ̀ ready àti yọwọ́ nídìí wà. Ẹ̀hẹ́n, bàbá mi, fast caring humble guy ní wákìlì náà ni. You see, God bless you, bàbá mi. Ẹ jẹ́ bá mi pín program ìkẹjẹ́ kó lọ viral. Ó sì ní fídíò kan tí mo mú wá fún yín tí mo máa play, tí gbogbo àjọ máa gbọ́ bó ṣe ṣe nìyẹn tí wọ́n lọ fi wákìlì sẹ́wọ̀n, tí wọ́n lọ fọ́ prison, tá a gbọ́ kankan mọ́. Sending them to life imprisonment is not the solution. Kidnapping ò kì í ṣe nǹkan tó dáa. Ẹni kidnapping wà lára àwọn one of the most deadliest case in Nigeria. Ẹni tó bá ti mú, tó bá kidnap, kó pa lẹ́sẹ̀kẹsẹ̀. Ìyẹn la fi máa mọ̀ pé yes, pé justice. They will planning more and more, they don't give up. You see, ẹnìkan ni wọ́n máa plan more and more. Fast caring humble guy, wọ́n ní wọ́n máa plan more and more ni.
Kò sí nǹkan tó dàbí kó ní kálukú lọ jórúkọ ìyá ẹ̀. Inú mi dẹ̀ dùn sí àwọn ìgbésẹ̀ tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ń gbé, torí nígbà ayé Buhari, Sẹ́ríkì tí wọ́n náà mú, tí wọ́n náà fi sí life imprisonment yìí, kò lè ṣẹlẹ̀ nígbà ayé Buhari. Wọ́n máa sún ìpẹ̀ sábẹ́ carpet ni. Àdúpẹ́ pé justice ti ń wà, fine, but it is not enough. It is better tó ní ká àbí ẹ̀yìn ìyá àti bàbá mi ti bá tí kan tí mò ń sọ tí ó bá make sense, ẹ jẹ́ kí n mọ̀. Ẹ wò gbà tí Chief Sunday Igboho ti ń pariwo pé àwọn ará bíi wọn ò ní òkè tó bá dàbí rọ́, ẹ jẹ́ kí n play fídíò kan kí gbogbo wa jọ gbọ́.
Kejì kẹbẹ ó ní ẹlẹ́ẹ̀kẹta gbọ́dọ̀ jẹ́ àjẹjẹ tán ni.
Ẹ máa gbọ́ o.
Ìyẹn ló wá fún Sẹ́ríkì Fúlàní Alhaji Usman Adamu pẹ̀lú àbúrò ẹ̀ àti ẹnì kẹta wọn, Gídádò Idrisi, tí wọ́n ní wọ́n pàdé àpò pọ̀ láti jí Ọ̀gbẹ́ni Ahmed gbé láàrin ọdún tó lọ, 2022. Nígbà tí wọ́n jí ọ̀gbẹ́ni yìí gbé, àwọn family ẹ̀ bẹ̀rẹ̀ sí ní wáká: ibo ló bọ́ sí? Ibo ló wà? Sawmill ló lóun lọ, sawmill ńlọrin wọ́n ti jí gbé. Irú kí leléyìí? Nígbà tó yá, wọ́n pè wọ́n náà fẹ́ gba bìtìbìtì owó, ṣùgbọ́n ẹ̀bẹ̀ pọ̀. Wọ́n sọ̀tún, wọ́n sọ sọ́sì, wọ́n padà gba ₦1 million, mílíọ̀nù 1 náírà níbi tí ìlú lè dé.
Bẹ́ẹ̀ni.
Àti ẹ̀gbẹ́ kan ti ẹ̀ gbowó.
Bẹ́ẹ̀ ni, tí wọ́n padà.
Ayé sámọ̀ sámọ̀, ojoojúmọ́ ni tó lè, ọjọ́ kan ni tó lóhun.
Bẹ́ẹ̀ ni.
Àtẹni tó sọnù wọ́n á padà.
Ẹ wo ọ̀rọ̀ tí ìyá mi Yorùbá wù yìí sọ yìí. Ẹni tó tún jíyàn gbé kò kí ń ṣe fún just Fúlàní o, Sẹ́ríkì. Ah, Sẹ́ríkì òun làwa ṣe ń pariwo fún àwọn lọ́balọ́ba, la ṣe ń pariwo fún àwọn olówó wa nílẹ̀ Yorùbá, tá à ń pariwo fún àwọn alágbára nílẹ̀ Yorùbá, à ń pariwo fún bàbá wa Ọbásanjọ́, bàbá wa Bọ́lá Ahmed Tinubu, bàbá wa Aláké tìlú Ẹ̀gbá, bàbá wa Àwùjalẹ̀ tìlú Ìjẹ̀bú, bàbá wa, gbogbo àwọn èèyàn ńláńlá nílẹ̀ Yorùbá wípé ẹ má jẹ́ ká gba anything Sẹ́ríkì mọ́ nílẹ̀ Yorùbá. They are causing more damages to Yorùbá land. Ẹ lọ wo gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, Fúlàní ló dá sílẹ̀. Kò sí wà. Yorùbá land is a peaceful land. We don't need them. Ṣé ń gbọ́? We don't need them, but let's plan ahead. All the Fulanis are the same? I can say yes, torí tẹ bá wò ó, gbogbo àwọn Fúlàní, ìwà jàgídíjàgan jàgídíjàgan ó wà. Ok, ẹ wo òpònú tí ó sọ pé òun fún President Bola Ahmed Tinubu ní 21 days kó fi san gbogbo ransom àwọn èèyàn àwọn tó pa. Tẹ́yìn bá ń sọ pé pa, kí ni káwa sọ? Àwa tẹ́ ń fojoojúmọ́ pa àwọn ìyá àti bàbá wa ń kọ́? Àwa tẹ́ ń fojoojúmọ́ pa àwọn àǹtí wa ń kọ́? Kí ni káwa ṣe? Olórí burúkú ni wọ́n ṣépè fẹ̀yìn ara bíi ni. Ẹ̀yin kan lẹ máa jíyàn gbé, ẹ̀yin kan lẹ máa wọlé lọ pa àwọn èèyàn nulẹ̀, ẹ̀yin kan lẹ máa wọnúlé lẹ máa lọ waste ẹ̀mí àwọn èèyàn, ẹ̀yin kan lẹ máa wọlé tẹ máa lọ fi tipátipá bá àwọn àǹtí wa sùn. Ẹ tún wá sọ pé ẹ fẹ́ ransom. Àsìkò tá máa mọ̀ lélẹ́yìí tí àwa Yorùbá tí a bá jẹ́ èèyàn nílùú tá wà yìí, àsìkò yìí la fẹ́ mọ̀, àsìkò yìí la fẹ́ mọ̀ bóyá wọ́n ti ta ilẹ̀ Yorùbá àbí ilẹ̀ Yorùbá ṣì wà bó ṣe wà. Àsìkò yìí la fẹ́ mọ̀ bóyá bàbá Bọ́lá Ahmed Tinubu, bóyá wọ́n rí nǹkan tó ń lọ àbí wọn ò jẹ́ kí bàbá yìí gbọ́ anything. Torí mo rántí nígbà Ṣáṣá Market tí wọ́n pariwo yìí, mo mọ iye ẹ̀mí a gbọ́. I withdraw that statement, mi mọ̀, but a gbọ́ iye ẹ̀mí tó ṣòfò, a gbọ́ iye ẹ̀mí tó ṣòfò. Káwọn olórí burúkú yìí máa béèrè compensation. Ẹ mọ iye ọmọ Yorùbá tẹ́ fẹ̀mí ẹ̀ ṣòfò? Mo fẹ́ lè sọ pé wọ́n pa Fúlàní kankan. Yes, Fúlàní wo ló pa ní Ṣáṣá Market? Àwọn bàbá tí wá ń di àwa lọ́wọ́ mú pàwọ̀ gbọ́dọ̀ ṣe kankan. All those fast caring humble guy, all those we call leaders are sleeping peacefully, but they don't know what we are facing until they are invaded the town before all those leaders can get to know what we are talking about. Ẹ Àwọn ṣẹ́rí kò dìgbà táwọn Fúlàní bá lọ káwọn àgbààgbà wa mọ́lé. Àwọn àgbààgbà wa náà, wọ́n mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ one way or the other, bóyá wọ́n ti dì wọ́n lọ́wọ́ mú. I don't want to go to that area, but as far as Yorùbá land is concerned, tí bàbá wa President Bola Ahmed Tinubu tó bá dábàá láti fún Fúlàní lówó, wọ́n gbọ́dọ̀ san damages fún gbogbo ẹ̀mí tí Fúlàní ti pa nílẹ̀ Yorùbá. We have all the records in our archive. Did you think Yoruba nation is a joke? We did not just sleep and wake up and start shouting Yoruba nation. Something led to Yoruba nation. Something led to it. Kò kí ń ṣe pé a kò sùn, a kò jí, a bẹ̀rẹ̀ sí ní pariwo Yorùbá nation. No, something led to it. Ah, something led to it. Nǹkan kan ló fa ariwo tá à ń pa pé a fẹ́ kúrò lára Nàìjíríà. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní pa wá nípakúpa, tó bẹ̀rẹ̀ sí ní jí àwọn èèyàn wa gbé, tó bẹ̀rẹ̀ sí ní fi tipátipá bá àwọn àǹtí wa, àwọn àbúrò wa, tó bẹ̀rẹ̀ sí ní fi tipátipá bá wọn sùn, láfi wò wípé eré kí lajá ń bẹ́kùn ṣe. We have all the records. Gbogbo record yẹn ló wà lọ́wọ́ wa, ó wà ní archive wa. Àsìkò tá a fẹ́ mọ̀ lélẹ̀ bóyá àwa kọ̀ wà ní Nàìjíríà bíi ẹranko. A fẹ́ wò bóyá President Bola Ahmed Tinubu, wọ́n máa sọ compensation yẹn. Ọwá wí táìwì, ọwá náà ò ní gbóúnjẹ wá sílẹ̀ Yorùbá mọ́. Tẹ́ bá tún gbóúnjẹ wá sílẹ̀ Yorùbá, ẹ̀ ní ṣoríire. Oúnjẹ wo lẹ nílẹ̀? What do you have in the northern part of Nigeria? Kí lẹ ní? You have nothing. You have nothing. Kò sí nǹkan kan tí ẹ ní. Torí ẹ̀ lẹ ṣe mọ̀ọ́mọ̀ tẹ́ ń pa àwọn àgbẹ̀ wa, tẹ́ ẹ̀ jẹ́ kó ráyè. Ẹ jẹ́ kí n máa play. Thank God that the Dìndìnrín Fulani just issue another 21 days after his 4 week. He will later change it to 11 days after 21 days. We are watching. Bẹ́ẹ̀ ni ọ̀ òkè tá a gbọ́dọ̀ tí àmì sọ̀rọ̀.
Ọ̀rọ̀ tì ó dábàá pẹ́rẹ́ dábàá, ọ̀rọ̀ dọ̀rọ̀ ilé ẹjọ́. Ṣebí mo sọ fún yín wípé àwọn ọlọ́pàá Nàìjíríà wọ́n yìí ṣọ̀lẹ.
Bẹ́ẹ̀ ni.
Èyí tó kọ́ṣẹ́ mọṣẹ́, tó kọ́ṣẹ́ gboyè wà nínú wọn, tí wọ́n mọ tí wọ́n lè ṣe, ṣùgbọ́n Nàìjíríà sọ wọ́n dọ̀lẹ.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n kàn ní apá wọn, wọn ò jẹ́ kó lè ṣiṣẹ́ wọn bí iṣẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹlòmíì nínú wọn, school tó lọ, police college ni.
Bẹ́ẹ̀ ni.
Ìmíì nínú wọn ló lọ sí NDA, tí wọ́n lọ kọ́ṣẹ́ army.
Nigerian Defence Academy.
tí wọ́n kọ́ṣẹ́ Tí wọ́n gboyè.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n tí Nàìjíríà constitution tó ṣẹ́ wọn lápá ipò níbi tí wọ́n lè ní apá mọ́.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n lè DSS Nàìjíríà, DSS Nàìjíríà tó lè tò yìí, ẹ tíra lórí ẹyọ kan yìí. Ọlọ́pàá Nàìjíríà, ẹ gbìyànjú. Ẹ lè tún máa ṣe tẹ́lẹ̀, ṣùgbọ́n ilé ẹ̀ṣọ́ wọn láwọn àwọn adúró tì ní wọ́n ta tán ni. Ọ̀rọ̀ bá bọ̀ ọ́ sí orí òkú, ó ní fàmí fà ọ́. Àwọn tí wọ́n náà jiyàn gbé, tí wọ́n fi ẹ̀sùn kàn wọ́n pé wọ́n jiyàn gbé, àwọn náà gba lọ́ọ̀yà, wọ́n gba ẹjọ́, wọ́n gba ẹgbẹ́jọ́.
Imagine.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ṣé àwọn lọ́ọ̀yà kò sí tó kàn.
Kájínigbé ń gba lọ́yà.
Ọ̀ bá àbẹ̀wò yẹn lọ́wọ́ èyí ó wá ti pè wọ́n. Àwọn dìde, iṣẹ́ owó tí wọ́n ní wọ́n ń ṣe.
Bẹ́ẹ̀ ni, wọ́n á ṣàjẹun.
Wọ́n dé kóòtù.
Ẹ máa gbọ́ o.
Lọ́ọ̀yà rojọ́, ó ní, "Adájọ́ mi, my lord, ẹ fà àwọn olùjẹ́jọ́ mi sílẹ̀, ẹ jẹ́ kí wọ́n máa lọ láyọ̀ àti àlàáfíà." My lord bá bèrè pé, "Ń gbọ́ o, lọ́ọ̀yà, kí ni ìdí tí mo ṣe gbọdọ̀ fi wọ́n sílẹ̀?" Ẹgbọ́n tí lọ́ọ̀yà sọ, ó ní torí kò sí ẹlẹ́rìí tó kójú òṣùwọ̀n tàbí ẹlẹ́rìí tó pé láti jẹ́rìí sí pé lóòótọ́ ní àwọn olùjẹ́jọ́ ọ̀hún ni wọ́n jí Ọ̀gbẹ́ni Ahmed gbé ní Sawmill, ìlú Ìlọrin, olórí ìlú Kwara State. Adájọ́ wá rẹ́rìn. Adájọ́ ní pé àwọn olùkúwẹ́ wọ́n ti jẹ́wọ́ bí wọ́n ṣe ti mú wọn gbàrà báyìí fúnra wọn ni wọ́n ti jẹ́wọ́.
Ni wọ́n ti jẹ́wọ́.
Mo máa jáde fún yín fúnra wọn ti fẹ́ dára wọn sọ wípé Lóòótọ́ ni àwọn gba ₦1 million lọ́wọ́ family Mr.
Ṣé ń gbọ́?
Ahmed káwọn tó tú sílẹ̀ lẹ́yìn 20 days, 20 ọjọ́. Wọn ò tiẹ̀ bẹ̀rù. Tó bá yẹ kẹ́ ìyẹn wà on medication, tó bá lọ ní attack, oògùn wọn náà fẹ́ fún nínú igbó tó ń gbé lọ? Inú igbó tó ń gbé sí, báwo ni wọ́n ṣe fẹ́ dùn lágbọ́gbọ́ ọkọ̀ ọkú gbé? Tó bá kó kú gbé nìyẹn. Ṣùgbọ́n lẹ́yìn àtàdájọ́ àtàwọn ọlọ́pàá, wọ́n jókòó sórí màtá eléyìí o. Wọ́n lójoojúmọ́ ní tó lè ọjọ́ kan tó lóhùn àwọn màtá eléyìí, àwọn ti down put. Adájọ́ wa tẹ̀síwájú. Ẹgbọ́n tó sọ̀rọ̀, adájọ́ yìí ní báwo ni ò bá ṣe rí ẹni tá a fi jẹ oyè àwòdì tí ò lè bẹ́ nìyẹn, ẹni tá a fi jẹ olórí ìlú tí ò lè
tí ó lè gbẹ́bí yẹn, ẹni tó fi jẹ sẹ́ríkì, tó wá jóun ló tún supervise bí wọ́n ṣe ń jíyàn gbé. Wàláì, tó bá jèmi làwọn ọmọ Kwara ìsìn, ló yẹ kẹ́ jáde, kẹ́ wá bẹ̀rẹ̀ sí ní protest pé anything sẹ́ríkì, anything emir, anything kìíní kan pẹ́ fẹ́ mọ́ ní Kwara State. Kò sáfàní tó ń ṣe fún wa lẹ̀ Yorùbá, wọ́n ń dákun ni. Àbí iṣẹ́ fẹ́ sọ fún mi wípé tí bá jẹ́ ọmọ Fúlàní tí mò ń gbé láàrin ìlú, tí wọ́n rán àwọn bàbá wa lẹ́wọ̀n, ṣé rò pé inú mi á máa dùn sáwọn ọmọ Yorùbá tó wà nílùú nìyẹn? Pé inú mi á máa dùn sáwọn ọmọ Yorùbá tó wà nílùú? Ìdí tí a ṣe gbọ́dọ̀ bá wọn ṣe mọ́ nìyẹn. Kó ní kálukú máa lọ. Self determination is real. A ò kí ń ṣe ìkọ̀kan náà right from time. Nǹkan kan ló dà wá pọ̀. N tó dẹ̀ dà wá pọ̀ yẹn ti expire láti 2014. Kí ló wá dé tá a lè máa bá tiwa lọ?
Ìsọ̀nù gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé olórí ni wọ́n pè ní sẹ́ríkì, bí baálẹ̀, bí ẹni tẹ́lẹ̀ àwọn aráàlú tó wà lágbègbè yẹn wà lọ́wọ́ ẹ̀ ni wọ́n pè ní sẹ́ríkì. Sẹ́ríkì Fúlàní. Sẹ́ríkì Fúlàní, Alhaji Usman Adamu, òun ni sẹ́ríkì fi jẹ sẹ́ríkì. Adájọ́ sọ pé ṣe bí ẹni tá a gbójú òkun lẹ́nu yẹn, kí ló dé tí ò jẹ ní àgbà?
Òun ló jẹ́ ní agbára.
Kí ló dé pé igi tá a máa fẹ̀yìntì pé a ní sẹ́ríkì ládùúgbò tó máa protect wa o, igi ló wá ju gbogbo ara ṣẹ̀gún? Ọ̀sán tá a gbójúlé kíkan ló ń sọ fún mi mu. Ó ṣe jẹ́ wípé ẹni tó ń jẹ sẹ́ríkì àdúgbò, sẹ́ríkì community,
Òun ló tún wá ń supervise ajínigbé.
Ló wá ń lẹ̀ dí àpò pọ̀ máwọn ajínigbé.
Conspiracy.
Ṣùgbọ́n lọ́yà ni àwọn olùjẹ́jọ́ wọn ò sí níbi tí kìnìyàn ti ṣẹlẹ̀.
Ìyá mi, ẹ dúró ná. Tí ó bá kí ń ṣe àwọn tó expose kìíní, ẹ ò lè gbọ́ lẹ́nu àwọn online blogger tọ́jọ́ ọmọ Kwara, ẹ lè gbọ́ lẹ́nu wọn. Gbogbo àwọn nǹkan báyìí kò yẹ ká máa sweep ẹ̀ sábẹ́ carpet. Gbogbo àwọn nǹkan báyìí kò jẹ́ ká máa dákẹ́ lórí ẹ̀ rárá. Tẹ́ni tó dé la rí, àwọn mẹ́ni tó máa kàn tálámọ̀ tó fẹ́ kàn tó bá dọ̀la. Ìdí tá a ṣe gbọdọ̀ dákẹ́ nìyẹn.